Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ògbólógbòó wòlíì ni, bọ̀ tó fẹ́ àjẹ́.
Àjẹ́ ló fẹ́.
Ó dẹ̀ fi imú ẹ̀dánrin títí. Kò sí nǹkan tí ò fojú ẹ̀ rí. Ó domi atalẹ̀ lórí. Ó jí adìẹ sí lọ́rùn.
Bàbá CAC.
Ó ṣe gbogbo ẹ̀, everything. Ayọ̀ Babalọ́lá. Nítorí pé ó ṣe mistake láti dúró de ohùn Ọlọ́run.
Èyí tẹ́ ṣe.
That's it, Dad. That's it, Dad. One more, one more, one more. Come on, come on.
Fóònù ti jábọ́. Ẹ fẹ́ lò.
This one no easy, Jerry. Nah, this one no easy, Jerry. No, e no easy.
So what's yours called?
Easy.
And what's mine?
E no easy.
Cheese. Ẹ sọ cheese now.
Máa padà sókè ní bá ṣọ sí ìṣòro.
Ẹ sọ cheese. Akọyin tí kò yẹ lọ wọnú mọ́tò ẹja lọ.
Ìkan ló máa múnú méjèèjì.
Òkè sókè lọ́wọ́ mọ́tò.
Blessing, what you doing here? Yo, come here, come here, give me one here.
Ah ah, Daddy. Ẹ ní súnlé lálẹ́ yìí o. Ah ah. Ìyá Tọ́pẹ́ the player. Come on.
All right, let's go, lads. Let's go, let's go. Come on, come on, lads, come on. Come on.
Ah ah, àǹtí mi Táyé. Oh my, no wonder tó múra bíi ghetto lẹ́nu. Kẹ́mi, kí ló ń ṣẹlẹ̀?
Yo, Daddy, come on, come on.
Ah, ah.
Money 151 points. Come on, mommy.
Christy.
Ẹ̀yin lẹ́nu ìlú, ẹ̀yin lẹ́nu ìlú. Lẹ́yọ̀, lẹ́yọ̀. Yeah, yeah, yeah.
Ooh. And then we have the winner over here. Yeah. Oh, sorry. Ah ah, Kenny, kí ló dé? Go boy. Mọ́mì, kí ló dé tẹ ṣe bẹ́ẹ̀?
Ẹ̀yin lẹ jinx ẹ̀ fún daddy. Ẹ̀yin lẹ jinx ẹ̀ fún daddy. Ooh! Click it, click it, click it, click it. Go boy. Ade. You alright?
Celestial Half Hour TV na we be the best information carrier.
Ọkọ pẹ̀lú ọmú àti private part nìkan kò ní company tó ní nìyẹn. Ọ̀dọ̀ Ọlọ́run ti fún wa láwọn company kan tá a lè fi gbádùn látọ̀run. A lè sọ pé bóyá Ọlọ́run náà ṣe mistake, because ó sọ ní Genesis 1 and 2, ó ní ká lọ máa gbáyìn lórí ilẹ̀. Ṣùgbọ́n àwọn tó wá tọ́jú ìyàwó lọ́sàn-án, tó ń bá ìyàwó sùn lọ́sàn-án, ṣé ọ̀sán náà ní kí wọ́n máa bá wọn sùn ní? Àwọn ọmọ tàdé bí lọ́sàn-án wọ̀nyí ń sìn, wọ́n ya olè ju aníní lọ, ojú wọn ti là. Tó bá rà àwọn ọkùnrin sì mọ̀ nírun lórí, orí wọn gbóná tí wọ́n tó jòkó ìṣẹ́jú 5 wọ́n ti sùn. Bẹ́ẹ̀ ni pé wọ́n gún wọn abẹ́rẹ́ oorun. Tó bá dẹ̀ tún di lálẹ́ kẹ́ wọn bí wọn dá. Àwọn obìnrin ló máa bọ́ ṣòkòtò wọn. Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Tó bá níṣẹ́ okú ẹ̀kú ni ó yẹ kó já síbí. Wọ́n máa pàṣẹ fún wọn. Wọ́n á tún bá wọn sùn títí wọ́n á tún jábọ́ bí aáyán. Àwọn á tún lọ bá èèyàn bomi wá. Ó ní sómi ló máa ní, kì í ṣọ̀rọ̀ omi. Ó ti ń rẹ̀ láti inú. Ó ti ń rẹ̀ láti inú. Díẹ̀díẹ̀ là ń jẹ́nu kínní yìí. Èèyàn á jápo, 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 jápo. Ọkùnrin ló ń jápo dànù. Wọ́n á jẹ̀ tó wá sílẹ̀kùn fún ẹ láago 4 àárọ̀. Òun lọ ṣiṣẹ́ ọ̀kadà. Ọlọ́run dẹ̀ fi kínní ìpamọ́ tó. Àwa la ń yọjú ọ̀rùn tó bá rọ́kùnrin mi ti kò ríran mọ́. Ó ti wọ abẹ́ alábẹ́ títí ojú ti fọ́. Wọn kí ilẹ̀ tó ṣú wọn ti paná. Kí ilẹ̀ tó ṣú wọn ti paná. Òun ló rìn lẹ́gbẹ̀ẹ́ kan yìí. Ó ti ń dẹ̀gbẹ́. Ó ti ń tẹ bírèkì rìn. Kò sí lórí fírìmọ̀ tó ti ń ṣe gẹ̀gẹ̀gẹ̀. Kò lè gun staircase. Kí ni èjì ẹ? Ìṣòro church ò lè lówó. Àwa la máa kówó lọ bá church. Àwa la máa kówó lọ sí mọ́sálásí. Tó bá ti rí mọ́sálásí tí bẹ̀ ń tú kìtìkìtìkìtìkìtì, àwọn tó wà láláùsá ń lọ bẹ̀ tó pọ̀. Àwọn commissioner, àwọn House of Assembly member, wọ́n lọ sí mọ́sálásí yẹn ni. Scrambled and partitioning for good people in Lagos State. Òun náà fi bẹ̀rẹ̀ Redeem, òun náà fi bẹ̀rẹ̀ Deeper Life, òun náà fi bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. So automatically wọ́n kàn forí pamọ́. Àwọn tó ń bá sọ̀rọ̀ yìí náà, àwọn tó ń kójọ yìí náà, ò lè ní wọn o. Wọn ò lè gbọ́rọ̀ òdodo. Bọ̀ wọ́n wá fi owó yẹn tu Ọlọ́run lójú pé bóyá Ọlọ́run kò ní jàlámbà wọn. Àbí kò yẹ ń sìn?
Àgbọ́yé.
Ìyẹn ló fi sọ ní Proverbs 16:1 to 10. Ó ní gbogbo ọ̀nà ènìyàn ló mọ́ lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi ni níwájú Olúwa. Ó ní kò sí bí a ṣe lè fọwọ́ so ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. So bó ṣe rí nìyẹn. So tó bá kí mi, ẹkún ṣẹ́sà, ẹkún kìíní náà náà náà.
Ẹ kú iṣẹ́ Olúwa kò.
Ẹ kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Olúwa.
Iṣẹ́ ara wa là ń ṣe.
Iṣẹ́ nǹkan tá a fẹ́ jẹ àti nǹkan tó rán ẹ, wàá kí mi, ẹkún iṣẹ́ tí wọ́n rán mi. Tí n bá dẹ̀ ti fi tara jẹ, màá mọ̀ fúnra mi. Wòlíì pọ̀ lẹ́kọ̀ọ́ àti fi ṣe àtọwọ́dá àti gbogbo ẹ̀, fake and everything. Wọ́n ní church, wọ́n ti sọ àwọn èèyàn mọ́lẹ̀ sábẹ́ wọn. Ní CAC, ẹ̀wọ̀n CAC ò kí ń pàtàkì wòlíì tẹ́lẹ̀. Àwọn àjẹ́ àtàwọn tó ń ka Bíbélì fún ọ lónìí bẹ́ẹ̀. Nígbà tẹ́ni tó dá wòlíì tó dá CAC ilẹ̀, òun fúnra ògbólógbò wòlíì ni, kò tó fẹ́ àjẹ́.
Àjẹ́ ló fẹ́.
Ó dẹ̀ fi imú ẹ̀dánrin títí. Kò sí nǹkan tí ò fojú ẹ̀ rí. Ó domi atalẹ̀ lórí. Ó jí adìyẹ sí lọ́rùn.
Bàbá CAC.
Ó ṣe gbogbo ẹ̀, I can do everything. Ayọ̀ Babalọ́lá. Nítorí pé ó ṣe mistake láti dúró de ohùn Ọlọ́run. Tó bá wo tó bá 1 Samuel 30, ó sọ pé, ó ní, "Will I, God give me the permission, give me the direction. Am I to pursue those people who witch hunt my family?" Then the Lord now said, only will I, God give me the permission, give me the direction. Am I to pursue those people who witch hunt my family? Then the Lord now said, yes, pursue. Then when you look at the book of that Genesis, and look at the book of Genesis 3, from verse 10 down. Then when you look at the book of Genesis 20, Matthew 25, then when you look at the book of Matthew 23 from verse 17 down. Sir, kò dáa kéèyàn lọlé ọkọ pẹ̀lú ọmú àti private part nìkan, kò ní company tó ní nìyẹn. Ọ̀dọ́ Ọlọ́run ti fún wa láwọn company kan tá a lè fi gbádùn látọ̀run. A lè sọ pé bóyá Ọlọ́run náà ṣe mistake, because ó sọ ní Genesis 1 and 2, ó ní ká lọ máa gbáyìn lórí ilẹ̀. Ṣùgbọ́n àwọn tó wá tọ́jú ìyàwó lọ́sàn-án, tó ń bá ìyàwó sùn lọ́sàn-án, ṣé ọ̀sán náà ní kí wọ́n máa bá wọn sùn ní? Àwọn ọmọ tá a dẹ̀ bí lọ́sàn-án wọ̀nyí ń sìn, wọ́n ya olè ju aníní lọ. Ojú wọn ti là. Á ti wọ̀ ṣòro láti 1968 71. Ọjọ́ tá a bá bímọ lójú ọmọ ńlá. Tẹ́lẹ̀, tájá bá bímọ, ọjọ́ 7 ló máa lajú. Then tí a bá bí ọmọ ènìyàn, ọjọ́ 7 la máa lajú. Bọ́ látìgbà tó ti ń jẹ Maggi tó ti ìdúkùdú dẹ̀ ti kún gbogbo ayé. Ọlọ́run ò tiẹ̀ mọ iye ọmọ tó ń kúrò lọ́rùn, eléyìí tó ń fẹ́ àti eléyìí tí wọ́n fẹ́, àfi jọ dumping ground. So ìyẹn ni mo fi sọ fún ọ lóru pé à ń jà, à ń tọrọ unity, a lè rí unity ní church. Ẹnì yìí níṣẹ́, eléyìí ò níṣẹ́, ìyẹn ọkọ ẹ̀ ṣẹ̀kú dẹ́ńtọ̀ ọ̀hún yẹn kẹ̀rẹ́ ò lè jà wọ́n lé. Dẹ́nà tó gba ṣọ́ọ̀bù, ẹ̀gbọ́n ẹ̀, àwọn ọmọ ẹ̀ ló fowó ránṣẹ́ ìlú òyìnbó. Wọ́n fi 1 million ránṣẹ́, ó fi 500,000 gba ṣọ́ọ̀bù, ó fi 100,000 ránṣẹ́, ó fi ra fóònù. Kò sówò tó ń ṣe ń bẹ̀ yẹn tó lè dókè. Owó yẹn ò lè débì kankan, kò lè gbé dókè because it's hand to mouth, hand to mouth. But tó bá gbọ́ ṣe, ó kọ́ interior decoration, ó kọ́
Tailoring.
Ó kọ́ tailoring yẹn tí ẹ̀ fi ìyá jẹ èèyàn, torí ìyẹn gbogbo orí ìjòkó, gbogbo ẹ̀yìn máa yọ dànù. Ó máa lo ẹ̀yìn láti jòkó, ó máa lo ẹ̀yìn àti bóbìnrin sùn, ó máa lo ẹ̀yìn láti rìn. Ike ẹ̀yìn yẹn ò ní pẹ́ẹ́rẹ́ ní tailoring. So then again, tó bá gbọ́ kọ́ geology, construction and civil engineering, tó kọ́ nípa building materials, then tó kọ́ bọ́n ṣe ń ṣe ọ̀dà, so automatically tó bá tó kó tó délé ọkọ àti l'account. Tó bá bèrè lọ́wọ́ ìyá ẹ̀ ń sìn, ìyá ò l'account ìgbà tó fẹ́ daddy ẹ̀. Tó bá bèrè lọ́wọ́ ìyá mi ń sìn, ó ti kú o, mi ò tó bá kàn ní kí lọ bèrè ìyẹn, àmà waste time lórí yẹn. Àfi tá a bá làwọn nífà, àfi tá lo Ká lo iwin.
Èmi náà ti lọ. Màmá mi ti lọ.
Ẹ̀hẹ́n, bá wá yẹpẹ́ ẹ̀ jáde, kò lè sọ̀rọ̀. So kò mú account lọ́lé bàbá mi, kò sówó. Wọ́n lò wọ́n àṣẹ kán bá wọn sùn bíi Dundee, ọmọ Dundee United ní UK. Kò sí nǹkan tó ń pè ní Dundee, èèyàn dúdú náà pè ní Dundee. Done deal.
Don.
Do you get them? He said done deal. He said Dundee United. They play away to then now they fi gbé náírà polo wá láti gbọ̀n wá kán gbọ̀n wá gbogbogbò báyìí. Ká má rọ́wọ́ yọ ìyẹn náà gbé fún bàbá Ogun State yìí ń sìn. Bàbá Àjẹ̀bú, Adébútú.
Same thing.
Ìyẹn ló wà lórí ẹ̀ ń sìn, kò mọye tó ní wàhálà. Àwọn ọmọ ìrìnàjò kò ti bọ́ọ̀sì ẹ̀ gbúgbúgbúgbúgbú, bọ́ọ̀sì àkóbá, bọ́ọ̀sì wèrè, bọ́ọ̀sì tó ń da lérú, bọ́ọ̀sì tó yẹ pé ó bá di lálẹ́, ó máa yọ̀bọ tìyàwó ẹ̀, because wọ́n ní nọ́mbà yẹn fẹ́ẹ́ jẹ. Wọ́n á yí, wọ́n á yí, wọ́n á yí, wọ́n á fà lé ẹ lọ́wọ́, wọ́n á yí, wọ́n á fà lé ẹ lọ́wọ́. At the end of the day, kò sí lè tó jẹ owó tata lórí ilẹ̀, owó tán. So that is it.
Genesis 5, early marriage. Genesis 5:6.
Yeah.
Sétì sì wà ní 105 ọdún, ó sì bí sí Ínọ́sì. Sétì sì wà ní 707 ọdún. Lẹ́yìn tí ó bí Ínọ́sì, ó sì bí àwọn ọmọbìnrin, àti gbogbo ọjọ́ Sétì jẹ́ 707 ọdún.
Tó bá ka dé sàlẹ̀, 400 years, 300 years, wọ́n ti dáko, wọ́n ti lóko kò, wọ́n lóko ọ̀pẹ, wọ́n lóko tí wọ́n. They now begat a wife, and the wife now has only two kids. Then their life was, ẹ̀mí wọn gùn. But nsìn bẹ́ẹ̀ ṣe kúrò ní polytechnic, polytechnic dẹ̀dẹ̀ lọ kéré, ayédèrú náà ni. Kẹ má bàa rùn palẹ̀ lẹ fi lọ polytechnic. Bọ́n ṣe ń ṣe tó ń sìn ni wọ́n ti fún yàn lóyún. Then àwọn tó tún kọ́ tó kọ́ mechanic náà, tó kọ́ carpentry, tó kọ́ gbogbo ẹ̀, tó kọ́ furniture, Kí wọ́n tó ṣe tán náà ń sìn, wọ́n ti fún yàn lóyún. Dẹ́wọ̀n dẹ̀ ni wọ́n fẹ́ nìkan náà lóyún lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn ti nílẹ̀ Ìgbò, ẹnìkan fún yàn 10 lóyún. Ẹ jọ̀ọ́ sà, kí ló máa gbẹ̀yìn láìfẹ́ nìyẹn láyé? Ó kàn wá bayé jẹ́ ni. Nǹkan tó lọ́n fún, ó fi wá bayé jẹ́. Bó ṣe bọ́kùnrin jà, bẹ́ẹ̀ náà ló bóbìnrin jà. Nísìnyí àwọn ọkùnrin ti fẹ́ kú tán. Tó bá rà àwọn ọkùnrin sì wọn nírun lórí, orí wọn gbóná tí wọ́n tó jòkó ìṣẹ́jú 5 wọ́n ti sùn. Bẹ́ẹ̀ ni pé wọ́n gún wọn abẹ́rẹ́ oorun. Tó bá dẹ̀ tún di lálẹ́ kẹ́ wọn bí wọn dá. Àwọn obìnrin ló máa bọ́ ṣòkòtò wọn. Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Tó o bá níṣẹ́ okú ẹ̀kú ni ó yẹ kó já síbí. Wọ́n máa pàṣẹ fún wọn. Wọ́n á tún bá wọn sùn títí wọ́n á tún jábọ́ bí aáyán. Àwọn á tún lọ bá èèyàn bomi wá. Ó ní ṣé omi ló máa ní? Kì í ṣọ̀rọ̀ omi. Ó ti ń rẹ̀ láti inú. Ó ti ń rẹ̀ láti inú. Díẹ̀díẹ̀ là ń jẹ́nu kínní yìí. Èèyàn á jápo, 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 jápo. Ọkùnrin ló ń jápo dànù. Wọ́n á jẹ̀ tó wá sílẹ̀kùn fún ẹ láago 4 àárọ̀. Òun lọ ṣiṣẹ́ ọ̀kadà. Ah! Ẹ jọ̀ọ́ sà, ẹ̀mí mélòó lọkùnrin wá ní? When you look at the book of Isaiah, I'm sorry, let's check the book of Isaiah, Isaiah 2, Isaiah 3. Then when you look at what is there, ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe make-up yìí, ṣàwòrò ọwọ́ àti ẹsẹ̀, ó là máa fi jóná. Ó ní a ó mú ọkọ yín lọ síbi tí ogun ti lé. Ó ní tí ikú bá pa ọkọ yín tán, ó ní àwọn obìnrin méje yóò ṣe kí ni? Yóò dìrọ̀ mọ́ ọkùnrin kan. Nísìnyí, ó ti di 4,000 sọkùnrin kan. Tọ́lọ́run bá ràn ẹ́ lọ́wọ́, tí jígà tó ń gbélé ẹ lọ́wọ́ tí ò bá tí ì kán, ó lè bẹ̀rẹ̀ látàbúlé ìrókò, kó máa dig ẹ lọ. Bọ̀mọ̀ mọ̀ pé kó tó dóṣòdì, á bend. Nǹkan tó dẹ̀ máa nú àwọn ọkùnrin ṣe mí, wọ́n á tún wá fa electric sínú oko wọn. Wọ́n á wá dì mọ́ wọn lẹ́sẹ̀, wọ́n á gbé wọn sí báńkónì, wọn náà ti ní prostate. Wọ́n á máa wò kúra bí eku tó gun orí gum. Ṣé o rí? It's okay.
Isaiah 4 from 1.
Yes.
Àti ní ọjọ́ náà, obìnrin méje.
Obìnrin méje. Ẹ jọ rí pé wàhálà ti wà láti ìgbà tó ti kọ Bíbélì. But ní time yẹn kẹrẹ, àwa rò pé àwọn bàbá wọ̀nyí fún àwọn obìnrin yìí dáko. Àwọn obìnrin ló ń rẹ́yìn wọn. Ọkùnrin dàbí aáyán. Ṣé pé táyán bá ti mẹ́yìn lélẹ̀, gbogbo parí. Lọ́wọ́ church káàkiri ń sìn, àwọn obìnrin ló wà ń bẹ̀. Owó ọbẹ̀ tó ń rí já, ìwọ wọn tó bi tó ti rówó já nínú ẹ̀wà, nínú ata, nínú gbogbo ẹ̀. Wọ́n tún lọ máa fi bá pásítọ̀ sùn. Wọ́n lọ máa fi bá pásítọ̀ àti mọ́sálásí àti ṣéèkì. Wọ́n tún máa fi ra nǹkan fún wọn. Lẹ́yìn tó ti pa ti lérọ̀. Ìyẹn la sọ lálẹ́ àná yẹn pé ẹ nílé iṣẹ́ ẹ̀yin tẹ́ jòkó síbí, ọjọ́ wo lẹ ti mú 500,000 lọ sí account rí, tí account yìí ti rí di wọ́n ní wọn l'account? Tẹ́ báwo lè ṣe fẹ́ ráyé gbé? From hand to mouth, from hand to mouth. Church ò ní sinmi. Wọ́n bàbá yẹn sìn ní Akwa Ibom area. Ìyàwó ọkọ ẹ̀ babaláwo ni tó ń dá àwọn èèyàn lóhùn. Nígbà tí lady yẹn dẹ̀ máa dé, ó lóun fẹ́ máa lọ church, ó dẹ̀ free ẹ̀. Ẹ sà, pastor bá lady yẹn sùn tí gbogbo plate number ara ẹ̀ parẹ́. Èyí ló bí bàbá yẹn inú tó wá fi ṣe mágùn sí lára. Bàbá yẹn ní tóun bá dẹ̀ sọ létí ẹ̀gbà míì pé bóyá ẹ̀ kó wà lórí òun, kóun wà lábẹ́, olóṣọpọ̀ lòun ò sọ bẹ́ẹ̀. Ọjọ́ tó ń dẹ̀ máa lu mágùn pẹ̀lú pásítọ̀, òun ló wà lókè. Obìnrin tó deny ọkọ ẹ̀ yẹn ni mágùn mú, òun ló wà lórí ọkùnrin yẹn. Wọ́n ṣe rù wọ́n dọ̀dọ̀ ọba nìyẹn. So these are the problem, my brother. These are the problem. So àwọn obìnrin wọ̀nyí àtọkùnrin yìí, nǹkan tó yẹ ká ṣe ní age of 30, wọ́n ti ṣe ní 18 àti 19. So the wear and tear is too fast. Tó bá dẹ̀ ti wá dé church, wàhálà ni. Wọ́n lè lẹ́nìkan wò wọ́n, wá kọ́ dojúkọ olùṣọ́. Ìwọ́n máa wo wàhálà tó wà ń sìn láti 1986 tí Babangida ti lọ. Káwọn obìnrin tún máa fi pápá lòlò. Àwọn yẹ̀pẹ̀ tó ń gbẹ́ ní kànga, wọ́n tún lọ kó wá láti Brazil. Wọ́n á máa fi kun ojúbọ ní church, wọn ní gbé Bible dání. Wọ́n ṣe make up. Lẹ́yìn tó bá dẹ̀ ṣe make up yẹn tán, ẹ jọ̀ọ́ sà, Bíbélì tí pásítọ̀ kọ́, wọn ò gbọ́. Make up yẹn ni Ojú wọn dàbí àyàmàtàǹgà. Wọ́n á fi funfun lórí red, wọ́n á kun imú, wọ́n á tún to, wọ́n á to earring sétí, wọ́n á dàbí àmú ẹ̀bà. Bó o bá múra kó ti mọ aṣọ tíyàwó ẹ̀ wọ̀ kó tó kúrò ńlé, tẹ bá pàdé ní party, ìyàwó ẹ̀ máa mọ̀rin káàkiri bí egbére ni o, ò lè dàmọ̀.
Látàrí makeup oríṣiríṣi.
Ẹsẹ̀ iyẹ̀pẹ̀ àti gbogbo tó ń gbé láti inú sálángá, láti sọ́kàwé, calamine lotion, gbogbo ẹ̀, gbogbo tó wà ń bẹ̀ nìyẹn. So yẹn ni mo wá sọ fún wọn lóru pé kò sẹ́ni tó ń lé yín, ẹ̀yin lẹ gbógun tira yín o. Ẹni tó ń sọ fún wa pé ẹsẹ̀ 6, kí ló dé tó fi tọrọ ayé fi jọ́ lójú tó tó yẹn? Kí la fẹ́ kọ́ lára Adébóyè? Kí la fẹ́ kọ́ lára Oyèdépò? Kí la fẹ́ kọ́ lára ọmọ Ọ̀ṣọ́fà? Kí la fẹ́ kọ́ lára Mountain of Fire? Kí la fẹ́? Àwọn obìnrin náà lẹ́ encourage wọlú yẹn lọ́jọ́ yẹn ń sìn. Ó ní káwọn obìnrin máa bọ̀ ní deliverance. Ẹ̀sà tẹ bá ní ṣẹ́ṣọ́, obìnrin lè wá bọ́ra sí òò bọ̀, wọ́n ń di kó máa ṣe gbogbo ẹ̀ pé wọ́n ṣe deliverance. Kí náà tọ́jú sínú abẹ́ obìnrin tó ń ṣe deliverance? Ọlọ́run dẹ̀ fi kíní ìpamọ́ tó àwa la ń yọjú ọ̀rùn. Tó bá rọ́kùnrin mi ti kò ríran mọ́, ó ti wọ abẹ́ alábẹ́ títí ojú ti fọ́. Wọn kí ilẹ̀ tó ṣú wọn ti paná, kí ilẹ̀ tó ṣú wọn ti paná. Òun ló rìn lẹ́gbẹ̀ẹ́ kan yìí, ó ti ń dẹ̀gbẹ́, ó ti ń tẹ bírèkì rìn, kò sí lórí fírìmọ̀ tó ti ń ṣe gẹ̀gẹ̀gẹ̀, kò légun staircase. Kí ni èjì ẹ wọ́n ṣe gbé wá ló dàbò fọlọ́run ṣọ́ àpátíra. Ṣé rí àwọn kinní wọ̀nyí ò wá òkè. Bó bá fẹ́ lẹ́mìí gígùn, ìwọ ni. Bó dẹ̀ fẹ́ mú ayé ẹ̀ tó fẹ́ sún ná, ìwọ ni. Àìmọye àwọn tó wá síbi yìí sì tó bá fi nǹkan tó wà lábẹ́ wọn ta mí lọ́rẹ́ pàtí mi ò ṣílẹ̀kùn. Mo dẹ̀ ń rìn tìfúnra tìfúnra, ọ̀bẹ dẹ̀ wà lápò mi. Ibikíbi tó bá ti dálẹ̀, bí mi ò bá gbẹ̀jẹ̀ lára ẹ̀, díẹ̀ ló máa kù, torí mo ń lọ síjọba ọ̀run. Jésù Olúwa pè mí, mo súnmọ́ Ọlọ́run mi, mo mọ bí mo ń lọ. Gbogbo owó wà máa ní kí ló wà ní báàgì, mú nǹkan ẹ. Bó dẹ̀ tún ló mọ oúnjẹ sè, ìbá tí mo ti ń sè yẹn ti tó mi, má bínú. Mo ti ẹ gàrí àti rodo ni máa mú lẹ́ni, má bínú jọ, nítorí pé tèmi yé mi. A ṣe má ṣe wàásù yẹn bí yé o. Tèmi yé mi o, tèmi yé mi o. Ayé mi ni mo wá o, mi ò wáyé aláyé. Má mú mi lọ sétí òkun, mi ò lọ. Má mú mi lọ sórí òkè, mi ò ní ìdí mi, kò sí nǹkan tó sọnù lọ́wọ́ mi. Dẹ má pààrọ̀ fún mi pójò fẹ́ràn gbà tí ní December màá bí ẹ pé kí ló, because I believe there is an orographic rainfall that time. But if your cloud is not filled up with water, you cannot have rain. Nǹkan tá a bá gbìn la máa ká. Virtually all the family today, we are rotten, rotten seed. Gbogbo àwọn ìyàwó wọ̀nyí ń sìn, wọ́n ti sá délé ọkọ, wọ́n ti sá délé ọkọ, wọ́n ti sá délé ọkọ. Wọn ò mú nǹkan kan dání wá. Àwọn tó tún wá pẹ̀lú Ghana must go náà gbé wá. Bra mẹ́rin tó kó wá, méjì ní tìyá wọn. Adẹ̀níyàwó dé lánàá. Ṣé láti ìlú òyìnbó? Fatima ti wálé ọkọ ń sìn, wàhálà ti dé. Dẹ̀rọ tó wá lóyún tó ń sọ bẹ̀rẹ̀ sí bì. Ọkọ tó ń wọ̀ ọ̀kadà, á sáré mú calamine lotion wá, á ṣẹ̀ tún padà lọ gbógi wá. Ìgbà wo ni wàhálà ò ṣe nípa? Oògùn tó rà, ó fọwọ́ kan gbé water bottle, fọwọ́ kan wá ọ̀kadà. Ẹjọ́ sàníbò la fẹ́ gbàdé. So àwọn tó ọmọ àwọn tó ń ṣìdí lẹ̀ wọ̀nyí ní ká bẹ́ẹ̀. We should beg them. There must be an adult education. There must be an adult education. Church kọ́ ni problem wọn. Nínú sẹ̀lẹ́tà wà yìí, gbàdó lórí wa ti já fọ́jú. Wọ́n fi 1,000 sí 1,000 o. O ti gbọ́rú ẹ̀ rí. Wọ́n ti láwọn jìgan yẹn.
Jìgan.
Ah, àwọn ẹgẹrẹmìtì wọ́n wà ní Ìkẹjà 1, Ìkẹjà 2, Èrè Akárí, àwọn church ńlá ńlá wọn yẹn, time tó ń dúró dè nìyẹn. Àwọn àdẹ̀ máa lọ sínú pẹpẹ, bọ́n ṣe ń dáwọ́, bọ́n ṣe ń dẹwó lẹ̀ yẹn. Wọ́n á lọ máa mú five five ẹ 1 1,000 yẹn, mẹ́wàá mẹ́wàá dání. Wọ́n náà ṣẹ́ 1,000 fún 1,000. O ti gbọ́rú ẹ̀ rí. Ah, olè tó wà ní church ju tìta lọ o. Olè tó wà ní mọ́sálásí ó ju ti eléyìí tó wà ní Aláùsá. That's it. So ìyẹn ni mo fi bá wọn sọ̀rọ̀ lóru pé ẹ ẹ̀ tún lè dájú bẹ́ẹ̀ ṣe ṣe yìí. Ẹ ti bà ayé ara yín jẹ́, ẹ ti bà ayé ara yín jẹ́. Ẹni tẹ ṣídìí lẹ̀ fún yìí, tẹrù pé máa nígbà tó dẹ̀ tún yá, nígbà tó fọ́mọ ológì lóyún, Tó mú dọ́dọ̀ ìyá ẹ̀ tó ló máa tọ́jú ẹ̀, ta ló máa tọ́jú wọ ọkùnrin yẹn? Ta ló máa tọ́jú wọ? Ah. Àtẹ̀wá di gbogbo ẹ̀rù ìjọba, ìjọba, ìjọba. Èló náà ta àgbàdo kan ń ṣe 500? Àgbàdo ẹyọ kan 500. Ṣé ìjọba, ṣé Tinubu ló tún fẹ́ gbin àgbàdo? Àbọ̀n fẹ́ kó sẹ́nu ọ̀nà lé wa. Àwọn tó lọ́ọ̀ lóyìnbó nú àwọn èèyàn wa ń sìn, wọ́n ti fọ, wọ́n ti gbọ́n gbẹ́ títí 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 títí, wọn ò gbóòórùn mọ́. Nọ́ọ̀sì ṣá, nọ́ọ̀sì ṣá. Ṣe báwọn tó ń ṣe nọ́ọ̀sì ní Àkúrẹ́, ní Adéyẹmí Teaching Hospital, Londo Town tẹ́lẹ̀, àwọn tó ń fọ egbò àwọn tó ní diabetes ní. But ń sìn àwọn funfun tó ti mutí dárúkú, tí ayé wọn ti bàjẹ́ náà ló ń de diaper fún. Àwọn míì àtún ya wèrè inú wọn, á fọ́ dúdú yẹn létí, wọn ló gbúdọ̀ lù ú. Agẹnu agé àwọn jẹ. Wọn ní kó lọlé, kó lọ sínú ọ̀sẹ̀ 2, wọn á sanwó fún, wọn á sanwó lúlù fún láì gba certificate. Àìmọye àwọn ọmọ Olúwa tó wà lọ́dọ̀ tó ti fọ́ lójú kan, táwọn tó ń tọ́jú wèrè tó ń tọ́jú ti lù wọ́n ṣe léṣe. Tó lọ sí Amẹ́ríkà, lọ Texas and everywhere, lọ́wọ́ àwọn Nàìjíríà, àwọn dúdú, àwọn tó dúró sọ́gbà ẹ̀wọ̀n. Á di lóru bí eléyìí, wọn kàn dìde gbá àgbà, wọn bẹ̀ sí lu àwọn wọ́dà yẹn, wọ́n máa lù wọ́n máa Kámẹ́rà wò wọ́n, wọ́n lè wọ́n lu Nàìjíríà bọ́lẹ̀.
Kò gbọ́dọ̀ lu tiẹ̀ padà.
Wọ́n pa àwọn mẹ́ta ní last 3 years. Wọ́n pa Nàìjíríà mẹ́ta ní Texas. Ó gbọ́dọ̀ gbọ́wọ́ sókè wá kò máa ní wọ́n sọ. Ó jọ ẹlẹ́hàá. Ó di wàhálà láàrin aláàjì àti tenant. Ẹni tó ń bojú, báwo ló ṣe mọ̀ kó jọ ìyá ẹ̀? Tenant ń bá sùn. It is so bad. Wọ́n gbé lọ Jerusalem. Àlè àtàlè lọ Jerusalem. Àlè àtàlè lọ sí Saudi. Wọn ò ní bẹ̀rù. 2016, 2014, wọ́n bá wọn sọ fún Nàìjíríà pé condom.
Condom.
Yes, àwọn Saudi official wọ́n dájọ́ fáwọn Nàìjíríà bíi márùn-ún náà tó ti kó lọ. Wọ́n lura wọn já sí òhò. Àwọn obìnrin méjì jà lórí commissioner ní Saudi. Wọ́n dẹ̀ náà lọ múra. We are not doing the right thing. Àbímọ ní time tá àrówó tọ́. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ni?
James.
Ẹ pa government school, ẹ dá private lẹ̀.
Yes.
What are we talking about? And they might call the same WAEC, I might call the same JAMB. Who is fooling who?
Bó ṣe wá rí sà, kí lọ́nà àbáyọ sà?
Adult education náà ni yọ̀dí sẹ́yìn gorí pátákó gbogbo ẹ̀ yìí. Ẹ wo Facebook ti Nàìjíríà.
TikTok.
Àwọn you TikTok ti Nàìjíríà. Àgbàgbọ́ mú káàkiri àwọn ọmọ àlè. Ọmú táwọn aṣọ bò. Ó ti di nǹkan tó wà ní ìwọ ló máa lọ ọbẹ̀ tó máa múrú size tó fẹ́, 7 kilo, 10 kilo, 24 kilo. Arọ́mù mi pàpà tó wọ 30 kilo bí size cement. Àwọn tó lọ sí Ghana, wọn lọ máa gá abẹ́rẹ́ sí kébè níbi tóbìnrin bá yé jẹ́ dé.
Ó lè bá yọ sí.
Ìkébè àwọn ayọ̀ gọbọ ibi ẹni tó jòkó sórí iná ẹ̀ṣẹ̀ iná. Ẹ̀ṣẹ̀ ẹ̀ pé mi ò mọ nǹkan tó ń bí mi yìí o, jẹ́jẹ́ mi mo wà bí.
John 4 to 10 jáka.
Then John 4.
Bàbá, fàárí náà ni. Fàárí.
Ẹ̀sà, níbo la fẹ́ gbede? Ọ̀sẹ̀ 2 tá a bá dénú ilẹ̀. Ṣé òun pé tí mo bá kú bí mo ṣe wà yìí?
Allah.
Ọjọ́ kẹrin, màá wú kan pákó, màá wú kan pákó yẹn.
Allah Akbar.
Then lẹ́yìn ọjọ́ keje, omi á bẹ́.
Allah Akbar.
Then lẹ́yìn tómi bá ti bẹ́ tán, then ìdí setting, á yọ ẹran kúrò nínú iṣan, á yọ egun kúrò. Ara ti di yẹ̀pẹ̀. Kí la ń tọ́jú ara fún? Then ayé yìí àbá jẹ díẹ̀ ká tó lọ, ó ní ọlá òṣèbì kan. Jẹ díẹ̀ kó máa lọ ń tì ẹ́. But àmọ́ nǹkan tá a fẹ́, orí wa bàjẹ́ jù. We are rotting seed. We are reproducing rotten seed. In a place where people are asking for money, begging for money. Wọn ò fẹ́ ṣiṣẹ́. Kán tọrọ owó, kán tọrọ owó, kán tọrọ. Tinubu ló ní no. Ẹ má tọrọ owó mọ́, ẹ lọ wá ṣẹ́ṣe. Àti fún local government lówó, àti fún governor lówó, ẹ lọ bá ẹ lọ bí. Wọ́n gbé sí pépà. Iye tó fún governor rèé, iye tó fún local government rèé, ẹ lọ béèrè lọ́wọ́ wọn. Tinubu lẹ máa dájú mọ́, lẹ máa gbájú mọ́, rice wọn. No.
Ẹ̀wà wọn.
No, sir. You can
Ata wọn.
John 2.
Yes.
Ẹ má ṣe fẹ́ràn ayé.
Ẹ má ṣe fẹ́ràn ayé.
Tàbí ohun tí ń bẹ nínú ayé.
Àti ohun tí ń bẹ nínú ayé.
Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé.
Ẹnikẹ́ni tó bá fẹ́ràn ayé.
Ìfẹ́ Baba kò sí nínú rẹ̀.
Ìfẹ́ tí bàbá ò sí nínú rẹ̀.
Nítorí ohun gbogbo tí ń bẹ nínú ayé. Ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Ìfẹ́kúfẹ̀ẹ́ ojú. Ìríra ayé. Kì í ṣe ti bàbá. Bí kò ṣe ti ayé. Ayé sì ń kọjá lọ.
Ayé ń kọjá lọ.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement. We no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.